Hello. Ah, bó o ní.
Hello, alignment.
Ọ̀gá yẹlé.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ mo wà ní ṣọ́ọ̀pù yín báyìí báyìí báyìí.
Ẹ bá àwọn ọmọ mi.
Ẹ mo bá wọn bọ̀, ẹ̀yin ni mo fẹ́ rí.
Àmọ́ tàn mí wà ń ṣọ́ọ̀bù, ó wà ń ṣọ́ọ̀bù. Kí lẹ fẹ́?
Mo ní di táyà ní tọwọ́ wájú yẹn, size 15, kó jẹ́ méjì.
15? Kò wá sí táyà ńlẹ̀ báyìí o. Ọmọ tí ó ṣẹlẹ̀, bóyá kó o padà wá lọ́sẹ̀ tí ń bọ̀. Ọ̀sẹ̀ tí ń bọ̀, ọ̀sẹ̀ tí ń bọ̀.
Ok.
Ẹ mọ tí ó ṣẹlẹ̀.
Ok.
Ṣé ẹ lè kó kalẹ̀ kó fi lè tètè yá?
Alignment, ẹ fọ́ ni o, kí n kówó kalẹ̀ láì tí ì rí nǹkan tí mo fẹ́ rà.
Tó bá fowó kalẹ̀ yóò yá. Ìwọ náà, ṣé ìwọ náà wàá fẹ́ràn owó? Gbogbo àná lájọ fẹ́ràn owó jáde, ìwọ náà fẹ́ràn owó.
Mo fẹ́ràn owó, ẹ̀yin ò fẹ́ràn owó lẹ́ni kí n máa kówó lẹ̀ láì tí ì rí nǹkan tí mo fẹ́ rà. Kò sí wàhálà ṣá, kò sí wàhálà, ẹ ṣé gan.
Ọba fowó kalẹ̀ yóò lè yá, yóò yá, yóò yá.
Ẹ mọ̀ kan, kò sí problem, mi ò fi bẹ́ẹ̀ kánjú, but tí táyà bá ti dé, owó ń ṣe problem, ẹ má worry.
Ọ̀dà, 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 ọ̀dà. Wà lè mi fẹ́ràn owó, ìwọ náà fẹ́ràn owó kọ́.
Alright.
Ọ̀gá yàrá, ẹ ti ṣe fún ìpèrè fún ọ̀gá náà.
Ẹ mo ti bá wọn sọ̀rọ̀, mo ti bá wọn sọ̀rọ̀.
Ọ̀gá yàrá, ẹ ti rọ̀ fún ìran náà nìyẹn.
Wọ́n ní àwọn táwọn rán máa dé títí ọ̀sẹ̀ tó ń bọ̀, but ìwọ má worry ní tiẹ̀.
Ọ̀gá yàrá, ẹ ṣe fún ìdúrọ̀pù nǹkan kan náà.